Ò tẹ̀ ta wá. Àrí student union kó jáde kó protest. Àrí ṣàtẹ̀ṣe ní Nigerian Labour Congress, ṣáwọn yẹn tẹ̀sí yẹn exist. Nigeria is just another country entirely. Ṣáṣì ní Labour Congress, àwọn yẹn ti gba bọ̀dẹ̀, wọ́n ti gba owó tiwọn. Mo kí ìyàwó Àṣàkẹ́. Má ṣe o, kò sí union, kò tẹ̀ sẹ́ni tó ń jà fún mẹ̀kúnnù kankan mọ́. Olúkálukú ti gba kámú. We have just accepted our fate and we have just moved on as if nothing has happened. I mean, tá bá wo láti December, a kàn ń gbọ́ pé àwọn èèyàn ní Plateau State, over 300 people were killed in Plateau State. And it seems that after Plateau State, there was another plateau. That was in December. And Happy New Year, Happy New Year, hey, Happy New Year, hey, Happy New Year. 15 days after Happy New Year, Ibadan was bombed. Prior before that, so many other things have happened. Okay, a week after the bomb Ibadan, àìtẹ̀ tí àìtí shock yẹn ò tí kúrò lára wa, a ṣì wà in shock pé wọ́n bomb Ìbàdàn. A ṣì ń wò pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. Àtúwárí Èkìtì, and everybody just move on as if nothing is happening. And you wonder when people say we will get the freedom. So you keep asking the question, nígbà wo gan ni freedom yẹn máa wá if everything is just like this, no question asked, everybody just, we just move on with our lives. Àbáyọ tí Fẹlá fi kọrin pé nobody won't die. She understand anything ni. Nobody wants to die. Sẹ́ni tó fẹ́ kú. I think where we love the image of ká jáde, ká ṣe fídíò, ká kọ́, ká wá sọ̀rọ̀, kẹ́yìn gbọ́ wa. Ṣé mọ̀ pé àtẹ ní diaspora kankan tó tẹ̀ jáde pé ká tẹ̀ rí àwọn Yorùbá kó tẹ̀ sọ pé ká pàdé ní number 10 Downing Street, ká lọ fẹ̀dùn ọkàn wa, àbí níwájú Nigerian High Commission rather, because bàbá lọ síwájú Downing Street, kò sí nǹkan kan táwọn yẹn fi ṣe. They are not gonna do anything. So if we go there, just as we've done in the past, nothing is going to happen. Àwọn kan náà ti gba country, ah, ti gba Yorùbá nation country o, ẹ máa jó, ẹ máa yọ̀. And yet we cannot see the atrocity that is still happening in what is known as Nigeria. So àwọn tó náà ti gba country yẹn, you now ask the question, níbo ni gọ́ọ̀mẹ̀ntì wọn wà? Bí àwa làtẹ̀ ní làákàyè, ẹ mọ̀ bí àwọn tún ní làákàyè jù wá lọ, because at least àwọn tó ṣàná àwọn ti gba country, ó yẹ kí wọ́n lè gbé gọ́ọ̀mẹ̀ntì síta. Àwọn èèyàn wà ní Cairo, wọ́n ń pè fún assistant àti pariwo títí látijọ́ Friday tó máa fi di Friday nísìnyí ló máa pé one week. Kò mo rántí pé ìjọ Friday ni wọ́n send audio sí mi pé ká jọ pé àwọn èèyàn wa tó wà ní Cairo wọ́n need assistant. Látijọ́ Friday yẹn náà láti jáde láti pariwo. Olóyè Ìgbòho ní ó ní ká release statement, a release statement yẹn. And it seems that everybody kàn ju fídíò bá oríṣiríṣi headline.
Headline míì kò tá lè mọ nǹkan tó ń sọ. Nítorí ẹ̀ kí gbogbo akágbẹ́nulé nísìnyí ni pé, ṣé Nàìjíríà yìí ṣá, ṣé Nàìjíríà yìí, ṣé country ṣe ní country ṣá? President wà ní France. Mo rí wọn àtọmọ ẹ̀ nígbà tí Nàìjíríà play football, wọ́n jubilate. Ó náà lọ fún private visit. Pé kí ni private? That means pé president wa náà ti wá dàbí ordinary citizen, because tèmi náà bá lọ sí Paris nísìnyí, mo lè lọ fún private visit. But normally, president láti lọ sí ìlú kan kọ́ fún ní state visit. Àwa park presidential plane, a park ẹ̀ sí airport kan ní France. President wà nínú inú resident tó jẹ́ ti Nigeria, a máa sọ pé Nigerian house. Ó náà máa wà níbẹ̀ fún ọ̀sẹ̀ 2. Kí ni president ń ṣe níbẹ̀? Wọ́n kàn máa sùn, á máa jí. Ẹ mọ̀ pé tó bá tẹ̀ sọ fún wa pé president wa lọ gba treatment, a mọ̀ pé Nàìjíríà kò kúkú gbádùn, kò ní treatment kankan tó lè fúnyàn. Ìbá Akérédolú náà kó tó di pókú, Germany ni bàbá yẹn sá lọ láti lọ gba ìwòsàn. So ẹ mọ̀ pé tó bá tẹ̀ pé wọ́n tẹ̀ sọ́tọ̀ fún wa pé our president is going for medical treatment because a ní equipment tó lè fi treat ẹ̀ ní Nàìjíríà, 200 million, billions of naira. Ẹ máa ìyá máa gbọ́ figure mi báyìí, orí á máa fọ́ ẹ kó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  tí ẹ máa fi mọ́. Kò ṣe pé àná àwọn tó jẹ́ expert tá a lè sọ pé ó dáa, ẹ wá bá wa treat president wa nínú Nàìjíríà o, ààrẹ ò yá o. President wà ní France. Within time tó wà ní France, ọba ilẹ̀ Yorùbá méjì, second class ni wọ́n ní, first class ni wọ́n ní, third class ni wọ́n ní. Ṣé mọ̀ pé kò sí ambulance tó fi gbé àwọn ọba yẹn nígbà tó kú? I'm sure gbogbo yín ti rí fídíò yẹn. Gbogbo wa náà la ti rí, àfẹn tó bá ń parọ́ fún rẹ̀. Fídíò yẹn gan ti dórí TikTok. Ọlọ́run ọba o. Àwọn generation yìí dùn gan. Mo like generation tá à ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí. Generation tó dùn ni. Ẹ àwa ń rí, mo ṣe wá ń rí reason táwọn òyìnbó ṣe máa ń, téèyàn bá kú, wá sáré gbé tent wá cover bẹ́ẹ̀. Mo máa wá wonder pé, kí ló dé tó ń cover ẹni tó kú sílẹ̀ yẹn? Àṣé wọ́n ń bo dignity ẹni yẹn ni, because ẹni tó ti kú, wọ́n fún ní the last dignity. Àwa wá ń wọ́ ọba, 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 ọba tí orí ilẹ̀ tí ọba yẹn kú sí, àwọn ọba wa tó kú yẹn, kọ́lọ́run foríjì wọn, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Orí ilẹ̀ yẹn, owó ń bẹ níbẹ̀, nǹkan mèremère ń bẹ níbẹ̀. Àròwó ra ambulance pé bọ́ba bá tẹ̀ ṣaláìsí tó dákẹ́, à lọ fi ambulance, à lọ fi gbé wọn, à gbé wọn lọ sí mọ́ṣúárì títí tá a máa fi sin wọn. Àwa ń rí ní wọ́n wá ń gbé ọba, ẹ̀jẹ̀ wá ń dó tó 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 bígbà tíyàn ṣí tap. Gbogbo àná láti rí fídíò yẹn. And all these kò tẹ̀ bother, kò tẹ̀ jẹ́ nǹkan kan sí wa mọ́. Àti get used to it. Lódà láàrin àwọn kan tó ń bú wa, gbẹ́nu sàn, gbẹ́nu sàn, kí ni kàn ẹ́, jẹ́ kí ìyà máa jẹ wá. Ó ga o. Irú àwọn bàbá Awólọ́wọ̀ yẹn á kọ́ máa wò báyìí pé, ṣé àwọn ọmọ Yorùbá náà lélẹ́yìí? Àwọn akíkanjú ta sọ lélẹ́yìí. Kò sí ambulance, àwa gbé ọba. Mo ṣe wá realize pé àwọn òyìnbó wọ́n ní respect fún òkú.
After 25 years, mo ṣe wá realize pé yes, because mo máa rí i pé tí àwọn ọlọ́pàá ní wọ́n ní oríṣiríṣi equipment lẹ́yìn mọ́tò wọn, tó bá yẹ pé yàn ló kú lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n máa sáré ta tent yẹn búrúburúburú within 2 minutes. Wọ́n á fi tent, wọ́n á fi bọ́ mọ́lẹ̀. Tó bá dẹ̀ máa gbókú yẹn, wọ́n á gbé mọ́tò súnmọ́ bẹ̀ dáadáa so that wọ́n ò fẹ́ jẹ́ ká rí òkú yẹn. But àwa ti use mọ́ ká máa rí òkú, kò jẹ́ nǹkan kan fún wa mọ́. A dẹ̀ ń sọ pé kò jẹ́ kó rí báyìí. Àwọn kan ní ẹ tó bá rí bẹ́ẹ̀ ńkọ́, ẹ jẹ́ kó sì rí bẹ́ẹ̀. Olówó ń complain, tálákà ń complain, everybody complain. Nínú problem yẹn náà làwọn kan ti ń rówó. Ọlọ́pàá ta bullet. Bá ṣe ń sọ̀rọ̀ báyìí lálẹ́ yìí sìn, ọlọ́pàá ti yá àwọn èèyàn ní ìbọn tiẹ̀, wọ́n lọ máa fi ṣe operation, tílẹ̀ bá mọ́ wá dá padà. Mo ṣe wá rí pé l'abroad, o kò lè lọ́lọ́pàá kó gbébọn dání anyhow, torí pé wọ́n mọ̀ pé ìbọn ń ṣe tíyàn kọ́ máa gbé dání nígbà tí society ń ṣiṣẹ́. Ah, má ṣe o. We're in a big mess. Àwa ti wà ní 40, àwọn ìyá kan ti wà ní 70, àwọn bàbá kan ti wà ní 80. Ah! Ẹni tó bá lówó àjàpà. Case kan wà níwájú mi nísìn. Mo wà lọ́dọ̀ mọ́mísí mi nígbà tí àwọn yẹn pè lórí ọ̀rọ̀ jápa yìí náà ni. We hope that we will resolve it amicably behind the scene. Kò dispute kékeré ni. But ẹni tó ń ṣẹ́wó láti Nàìjíríà, ha! Kábíyèsí Elédùmarè o. Ṣẹ́wó láti Nàìjíríà fi wá kàwé ní UK. Àwa ń fund, à ń fund owó tá a ní. Ẹlòmíì, ilẹ̀ tí bàbá ẹ̀ gbé fún, property tó ní, á wá tà, àjàpá. Wọ́n sọ fún ìyàwó mi lálẹ́ pé àwọn tó ń jápa yẹn, owó ńlá ló ń san o. Because àwọn figure kan tí mò ń gbọ́ lálẹ́ lálẹ́ yìí, nígbà táwọn tó pè mí ní dispute yẹn, kò ṣe tí ó wà fún social media for now, but it has to do with japa. So dispute kékeré kan wà láàárín, mo wá ń gbọ́ kíní kan thousand pounds. Ah! Kódà owó yẹn gan aṣẹ láti Nàìjíríà. Mo ní ẹ́, wọ́n ní bẹ́ẹ̀ ni Mr. Koiki, aṣẹ láti Nàìjíríà ni. Àṣẹ. Àwa ń dúró kóyìnbó wá bá wa jà, òyìnbó tó kó wa lẹ́rú, òyìnbó tó kọ ẹ̀yìn ara wa síra wa. Àwọn òyìnbó yẹn làwa sì wá ń dúró dè pé àwọn ló máa wá gbà wálẹ̀. Ṣe rí i pé mẹ́wàá ti ṣe wá? Owó ti di ₦1,950 to a pound. Tó máa ma fi di Sunday, owó yẹn máa di 2,000. That means pé tí bá ní £10, tí bá send £10 through àwọn LemFi àbí TapTap àbí through àwọn agent, máa gba ₦20,000 ní Nàìjíríà. But ẹni tí bá fún ní ₦20,000 kò ká kankan. Mo wo bèbí kan lórí Linda Ìkejì, ó ní àpá àwọn celebrity náà ni, àpò òun tẹ àwọn jẹun kánú díẹ̀, ó ń complain. Ó ní tóun bá ti fi epo mọ́tò, ó ní every week nìkan wọ́n sí. Ó wá dàbí ìgbà tẹ́ pé wọ́n ti dè wá sínú ìgò. Àwa wá ń try láti wá solution bá ṣe máa penetrate ẹ̀, bá ṣe ń penetrate ẹ̀, tá a fi penetrate. Àwọn kan ní ẹ fi wá sílẹ̀ o, Koiki, ẹ fi mí sílẹ̀, fi mí sílẹ̀ nínú ìgò yìí o. Mo ní jẹ́ ń sọ kẹ̀ka fà jáde. Àwọn ní no, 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 bá ṣe wà nínú ìgò yẹn ló dáa, ẹ má yọ wá kúrò nínú ìgò yìí o, torí à ń gbádùn nínú ìgò yìí. Inú ẹ̀ la máa báyàwó níyàwó sùn, a máa ṣe ritual, a máa ṣe yahoo, a máa jalè.
A máa jẹra wa lẹ́sẹ̀, Fúlàní máa pa wá, kò ní sí ambulance. Inú ìgò yìí náà ni gbogbo ẹ ti ń operate o. Àwa ní ẹ jẹ́ á fọ́ ìgò yìí. Tá a bá ti fọ́ ìgò yìí, àlàáfíà. Ah, no, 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 ẹ kọ́ra fi ẹ̀ kékeré sókè. Àwọn olówó ló wá wà lókè, àwọn olówó wá ọmọ wò wá báyìí láti ìsàlẹ̀. Ṣàlàáfíà lẹ wà ń bẹ̀ yẹn? Ẹ̀hẹ́n, ṣé gbogbo ẹ̀ wà òkè? Tó bá ti wá fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù, wá sáré, wá sáré kọ́fẹ̀, wá sáré kọ́fẹ̀, ọ̀fẹ́ kò rí freedom. No, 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 Ọlọ́run níjọ́ rí freedom o, freedom, freedom. Èmi dẹ̀ ń wọnú ògùn yẹn, mo rí pé ah, talent ló ń jó lọ báyìí. Ẹni tó mọ orin kọ, ẹni tó mọ orún gẹ̀, ẹni tó mọ orún dì, ẹni tó máa ṣánrán, ẹni tó lè fẹ́ lọ sí school sí, ẹni tó jẹ́ mechanic. Àwọn wọnú ògùn yẹn àti bàbá Akíntóyè, àwọn kan tẹ̀. Mo ń gbọ́ àwọn ìjìnlẹ̀ lálẹ́ yìí. Mo fẹ́ lọ sùn tẹ́lẹ̀ ni, wàláì, mo fẹ́ lọ sùn tẹ́lẹ̀. Ara ń ta wọ́n. Wọ́n ní bàbá Akíntóyè ti di Afẹ́nifẹ́re padà. Ara ń ta ìjìnlẹ̀, wọ́n rí Adélé gbé jáde. Mo rí ìyá Grace Adébíyì tó wa mọ́tò, tó fàyàwá mọ́tò fàyàwọ́. Ó ní Akíntólè bomb bastard, ìyá olórí burúkú. Ara ń ta yín àbí? Ara ń ta wọn lórí ṣó wọn. Wọ́n rí Adélé gbé jáde. Wọ́n ti kígbe kígbe kígbe, ohùn wọn ti há. Ẹ jáde o, ẹ jáde o. Ta ló máa jáde? Àwọn ọmọ yẹn ò lè jáde. Ṣé jílẹ̀ ló máa lọ lead? Ṣé ìjì bẹ́mi bá ní káwọn ọmọ wa jáde nísìnyí, wá jáde. Bẹ́mi ṣe bó ṣe jẹ́ pé mi ni mo jẹ́ kékeré láàárín sọ̀rọ̀sọ̀rọ̀. Kólóyè máa ti fún mi ní ọ̀dà kémi kan kọ̀ sọ pé ẹ̀yin ọmọ, láàárọ̀ ọ̀la ẹ jẹ́ àpàdé lẹ́kọ̀ọ́, màá sì ríyàn 500 tó máa tẹ̀lé mi lẹ́yìn. Ẹ jáde o, tádélé bá ti dé, kẹ jáde o, tádélé bá ti. Mo wá ń wo, mo wá ń gbọ́ program. Ọmọ mi tẹ̀ rò pé mo ti, ọmọ mi ò tẹ̀ mọ̀ pé mo wá ń pa òun tẹ̀ ti paná mọ́ mi létí. Mo kàn wá rẹ́rìn níbi tí mo ti ń gbọ́ program yẹn pé jágbajàgba jógbojògbo náà ń gbádé labour àti gba country. Ara wa ń ta wọn tó bá pè, táwọn kan bá pè sórí phone lórí program, ẹ jáde o, gbogbo yín ní kẹ́ jáde o. Ìbò lọ́ fi gbà jáde? Ó lè jáde, wọ́n láyẹ̀. Ẹni tó lè gbé àyà síta nínú ìrìn àjò yìí, òun lolóyè Ìgbòho, òun nìkan. Ẹni tó tún lè gbé àyà síta, òun ni Kóìkì. Bẹ́ẹ̀ ni, àwọn tá a lè gbé àyà síta nìyẹn. Má ṣe o. Bomb blast. Ẹlòmíì ò tẹ̀ ní tó máa fi di next week nísìnyí, àtẹnirántí pé bomb blast ṣẹlẹ̀ nìbàdàn, ayé ti ń padà lọ́ntì ẹ̀. No forensic, no nothing. Jimmy Boy, ìyẹn ò lè já, ìyẹn ò níwèé. Jimmy Boy, ó I'm sure pé ó sì ń tòwé ẹ̀ lọ́wọ́. Tó bá níwèé ló yẹ kó ti lọ bá ìjìnlẹ̀ ní Turkey. Kò níwèé, kò níwèé. Tó bá níwèé náà, á ti lọ bá ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ ò dẹ̀ lè kúrò ní Turkey torí kò sẹ́ni tó máa fún ní visa kúrò ní Turkey. Tó bá máa gba visa, ó gbọ́dọ̀ lọ Nàìjíríà. Nàìjíríà tó sọ pé àwọn ti gba ọmọ movement yìí, a máa rí nǹkan kan lọ́jọ́ iwájú, documentary. Wọ́n wá sọ Yorùbá Nation, wọ́n sọ di àwàdà kẹríkẹrí. Ìjìnlẹ̀ tó wà ní Turkey yẹn, tó bá máa gba visa, ó gbọ́dọ̀ padà sí Nàìjíríà. A lọ sí embassy tó wà Nàìjíríà, ibẹ̀ ló ti máa gba visa, ló máa fi kúrò. Bẹ̀kọ́ wọ́n ní fún ní visa ní Turkey because kò ní full status ní Turkey. Àwọn tó tẹ̀ jẹ́ ọmọ tó ní passport Turkey, mo ní pàdé mi kan, ọmọ Turkey ló fẹ́, ó ní passport wọn, ó apply fún visa, mo ní sọ̀lú náà, wọ́n bounce ẹ̀ ní wọ̀ fún, wọ́n bounce ẹ̀. Ó mọ inflation tó wà ní Turkey, Ojú ti Nàìjíríà lọ bọ̀, wọ́n sì ń jẹ oúnjẹ mẹ́ta. So ìjìnlẹ̀ ti wà frustrated lórí program ẹ̀. Wọ́n lè dárúkọ, wọ́n á sọ pé Bàbá Akíntólè, Bàbá Akíntólè, ó ti di Afẹ́nifẹ́re padà. Ṣé bàbá sọ pé òun kúrò láfẹ́nifẹ́re tẹ́lẹ̀ ni? Àwọn ọ̀dẹ̀. Ṣèbí Afẹ́nifẹ́re sọ pé àwọn fẹ́ gba restructure, bàbá dẹ̀ náà òun ṣe restructure. He never left there, he never left. Ìgbà tọ́rọ̀ wọn ò jọ yéra wọn pé àwọn fẹ́ dúró sórí restructure ni bàbá ṣe move, ó ń ṣe self determination. Bẹ́ẹ̀ ni ìyá mi, ìtàn máa pọ̀, a máa fi kọ̀wé, documentary máa sùn lọ́jọ́ iwájú. Irú gbogbo àwọn ìjìnlẹ̀ yẹn, wọ́n kò yẹ pé àwa ọmọ Yorùbá máa ń tètè gbàgbé nǹkan, a máa ń tètè gbàgbé nǹkan. Tó bá tó padà dé nísìnyí náà, tó ní òun mọ̀ pé bó ṣe rí nìyẹn, òun rò pé àwọn ti gba country lóòótọ́. Ambassador at large wọn, ìyẹn wà ní group kan tájọ wà nínú ẹ̀. Máa rẹ́rìn tí bàbá yẹn bá jù nǹkan wá sínú ilé. So Yorùbá nation. So I have nothing to say tonight. I just to catch up. I've been very busy, very busy, very, very busy. So it's unfortunate that Yoruba people, wọ́n rí nǹkan mọ́ bẹ́ẹ̀ yẹn gan. I mean, no rally, no protest against bad government. Nothing. Everybody is just accepting their fate. And that's it. Everybody just accept their fate. And that's it. Everybody. Everybody ti gba kámú. Àbí kálukú ti gba kámú. Ah, mo like Simon Ekpa. Mo wo full nation broadcast ẹ̀ tó ṣe, but mo gbọ́ 40 seconds tí wọ́n cut out lórí Twitter handle ẹ̀. Sí ìtọ́kọ̀ àwọn Simon Ekpa, ìbọn làwọn rà nísìnyí. Kíní kàn wọ́n pẹ̀lú rojọ́rojọ́? Owó ìbọn ni Simon Ekpa ń wá nísìnyí. Owó tó máa fi ra ọ̀pá gidi, ìbọn gidi. Tó bá ti sí peace, adija. But àwa nísìnyí, at least two events tó lè jẹ́ ká tẹ̀ sọ fún bẹ́ẹ̀ tẹ̀ believe in Yorùbá Nation campaign movement, at least two events tí a lè fi protest bomb blast. Ah, mo rá àwọn ọba yẹn, mo send ẹ̀ sí CSI náà. Kábíyèsí Ọlọ́run. Ah, mà ṣe àtẹ̀wá rí ambulance fi gbé àwọn ọba yẹn. Ààrẹ ambulance fi gbé wọn, pick up truck la fi gbé wọn, pick up truck. It's unbelievable. It's unbelievable. Ah, kò sí dignity ní Nàìjíríà rárá. Tó bá lè ṣàwọn ọba bẹ́ẹ̀ yẹn, can imagine ordinary person, ọba. Kò sọ́ba tó kéré, kò bá tẹ̀jẹ́ baálẹ̀, kò sí baálẹ̀ tó kéré. It's unbelievable. Ah, okay. We thank God. It is a pity one of the king is the senior brother to my niece husband. Ọlọ́run àforíjì wọn. Ah, ẹ̀jẹ̀ wọn ń tọ́ lára àwọn ọba yẹn nígbà tó fẹ́ jù wọ́n sínú. Ah, ah, àwọn tẹ̀ ń pa ní Gaza gan. Hardly la máa fi ń rójú wọn because moment ẹni ẹ bá kú, wọ́n máa ti wé white mọ́ lára. Gbọ́dọ̀ àpá àwọn yẹn tẹ̀ máa ń ní white rẹpẹtẹ ńlẹ̀ nítorí kò tẹ̀ yé mi. 26,000 people ti kú ní Gaza as at yesterday. Mo lo glasses, so mo dẹ̀ lè máa stress ojú mi pẹ̀lú comment. Mi lọ́sùn ní o, just say I should just say shout out. Team ọmọ wa tó jáde lánàá ní Èkìtì tó bá wa lọ report, ó ná ọ̀kadà tó gbé òun, or something like that. Bí ó injure wọn, I don't know. But he couldn't wake up very strong this morning. So Ọlọ́run bá fún lálàáfíà. So hopefully bí a lọ́la àbọ̀túnla padà on the field. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin t'Agége. Ọlọ́run àforíjì gbogbo àwọn àríbọnyọ̀, Adéorí Ọ̀kín, Àdògán, Kòkòrò, Alhaji Fatai, Yèyélúfẹ̀ and etc. tí wọ́n jáde láyé. Gbogbo àdúrà tẹ́ ṣe pátá, gbogbo ẹ̀ làwa náà follow. Gbà táwọ̀ lè wálé. Ẹ ti ní ká má wálé àbí? Ẹ̀yin ká má wálé, ẹ̀yin tẹ́ wà ń lé ẹ̀ fi dìde. Wọ́n dàbí pé inú àwọn tó máa ń ṣògùn pé yes, inú wọn máa dùn. Nobody's reacting to anything anymore. Everything has become a norm. We end the broadcast in 4 minutes. So everything has just become normal. So bá tún dọ̀la, àtúndúró, ṣé bàbá Èkìtì á ṣe program? Ṣé lè ṣe program? Àtúgbọ́ ṣíra wa létí. That's the only way we can campaign for now, since tí àìtí ní any other means to communicate. But in tèmi mọ̀ pé ó máa push Nigerians òun economy yẹn. Mo like the economy yẹn bó ṣe ń go down every day. Family mi wà níbẹ̀, tí bá lè ní ta bá lè ṣe fún anybody ni. So tó bá yá, everybody máa react. Mo like bàbá kan tó pè sórí sister mi Yorùbá Wuyi. Bàbá yẹn ní tó bá yá, gbogbo wa la máa lọ gbé níwájú ilé àwọn governor. A lọ máa gbé níwájú bẹ̀. Tó bá yẹ pé that's the only way tá lè fi protect ara wa. I love that that color. And I always say Yorùbá nation is not a joke. Kò ń ṣe ní ta máa fi rẹ́rìn rárá. Ó ti kọjá ká máa fi rẹ́rìn because life is at stake. Life is at stake. Mo ń ka comment kan lórí Twitter X. Bọ̀bọ́ yẹn ní tó bá kúkú gbé election lọ sékìtì again báyìí, àwọn èèyàn máa tún vote, wọ́n á vote fún APC. Election bá ṣẹlẹ̀ lẹ́kìtì lénìí lálẹ́ yìí, àwọn èèyàn máa vote fún APC. Ẹ ṣáà gbọ́ tí ìyá kan tó sọ pé ìkan náà àwọn ọba yẹn ló ní káwọn dìbò fún Tinubu. These are the minority among us that kept us all in this battle. Torí nǹkan kékeré tó máa fún wọn tó tó nothing. A ní gold. Fóònù mi tó wà níbí báyìí. Kó tó di pé arákùnrin ò send information yẹn sí mi mọ́, at least every week lọ́ fi ń fún mi ní report gold tán kó jáde ní, mo ní dárúkọ state náà nílẹ̀ Yorùbá. Every week ló ń kó gold yẹn. Kódà wọ́n máa ń weigh gbogbo ẹ̀ ló send pẹ̀lú invoice, airline tó ń gbé, ìlú tó ń lọ. Ṣé Mr. Koiki, rẹ́rẹ́ ń rún nílẹ̀ Yorùbá o. Àwa rówó ra ambulance fáwọn ọba wa. But tí governor bá ń jáde, ambulance máa tẹ̀lé governor, security á tẹ̀lé governor. Mo wo nígbà tọmọ wa tó ń lọ, mo wá ń wo títì yẹn. Ah, àbájọ tó ṣe máa ń kidnap àwọn èèyàn. Àwọn títì yẹn dá. So easy fún Fúlàní láti capture anybody within a space of five. Gbogbo operation wọn, ó dàbí ẹni tó fẹ́ ṣe operation tó yẹ pé under 5 minutes, because títì yẹn dá gan, kò dẹ̀ sí security. So don't know. So but má worry, òun ó sì ń sún kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, very very lonely road. Àwọn títì yẹn dá, ó dá páopáo. Sẹ́ni tó bá lógun arìn àbí kó kó àwọn mọ̀pọ̀ gidi dání tó ní fire power sáwọn tó tẹ̀yìn attack governor.
Àwọn tó ń attack governor, àwọn people yẹn, wọ́n ní sophisticated weapon. So àìtí gba Yorùbá nation country o. So gbẹ̀yìn tí ẹ ní ẹ ti gba country, aláwàdà ní ẹ̀yin kàn waste time ẹ̀ ní ẹ̀ ń waste time ara yín. Those roads are very, very lonely. Kódà gbà tí ọmọ mi yẹn gan ń lọ báyìí, ah, mo pé àdúrà ní kí ẹ máa fi ràn àwọn ọmọ ẹ lọ́wọ́, because any goddamn thing can happen. Olórí burúkú làwọn táwọn sọ yìí, and they pickpocket. Wọ́n dẹ̀ bí àṣà máa bí bó ṣe máa ń sọ, wọ́n tó nǹkan tó ń pera wọn. You can flush them out. Máyégún náà sọ̀rọ̀ àwọn ọmọ tó kidnap yẹn, wọ́n ti ní kọ́ lọ mọ́ 100. Bẹ́ẹ̀ mi gan bá ń rí 100 million, àwọn nìkan tá a máa fi ṣe, but àwa Yorùbá prefer ká lọ dáwó fún terrorist. We love that, lọ dáwó fún terrorist. So but we need to create more awareness, especially we are at advantage right now based on two states. Bí I can remind you, I'm going to do more program on that later on. It's just that my timing is going to be very, very difficult now because of some project I'm doing behind the scene that might take a bit of my time. But we're still going to make sure that our team are out frequently. And I will be coming out in between. But mo kàn ní mo lè tún jí lóru kí n tún ṣe program. But mo lọ sùn nísìn before 12, mo ní láti wọ bed. So, like I said, I'm not on the Star Radio for now because of the project tí mò ń ṣe lẹ́yìn. So it's taking a bit of my timing láàrin méjì yẹn. So, well, ẹ make sure pé ẹ lọ ń listen sí Archie. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, Koiki Media, fóònù yẹn ti lọ́lẹ̀ gan, so probability pé ó lè lọ kú, so I might have to end it. Ẹ lọ bá wa darapọ̀ mọ́ platform tó kù. We have just about few minutes left because mo fẹ́ kí program yẹn kó pẹ́ púpọ̀. So lágbára Elédùmarè, ẹ má worry, we are already at advantage. Ṣé rí gbogbo tó ń ṣẹlẹ̀ presently? Mo kí ẹ, brother mi Tamiju. Gbogbo táwọn rí tó ń ṣẹlẹ̀ yìí, bí àṣà wà látà olórí ẹbí wa ní agbàwẹ̀, agbàdúrà, ayansàká, agbékùrán jáde, aránṣẹ́ sáwọn irúmọlẹ̀ wa, aránṣẹ́ sí Ṣàngó, Ọya, gbogbo ilẹ̀ Yorùbá mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ó ní nǹkan gbọ́dọ̀ react. Àwọn ọdún 2 la fi ń ṣe constant prayers, different things. So gbogbo tá à ń rí nísìn, ẹ má yẹ kó jọ wá lójú pé kí ló dé tó ń rí báyìí. It is bound to happen. Bàbá Tinubu Jagaban, olórí oko Jagaban, Jagaban. I'm sure pé a máa wo fídíò wa náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n máa fún ní report pé Koiki tuntun tó ṣe fídíò. There's a lot of expectation on your head, Tinubu. I don't believe you're going to do anything for Yoruba people, personally. And I'm sticking to that based on ntí mo gbọ́ lẹ́nu ikú bàbá yèyé. That's all I will say. I don't think so. So gbogbo àwọn Yorùbá tó believe in you is entirely up to them. It's not your fault that the Nigerian economy is where it is. I'm not going to blame you for that. A ní láti blame Tinubu pé economy Nigeria torí bó ṣe rí tó ń galloping. Tinubu kọ́ la máa blame for that. So if anybody is blaming Tinubu, we are wasting our time. We need to blame The British. Britain la máa blame for reason tí economy wa ṣe rí bó ṣe rí yẹn, because àwọn ló dá gbogbo mess wa lọ́rùn. So Tinubu has a lot on his head tọ́pọ̀lọpọ̀ fẹ́ jẹ́ kó deliver. Àkọ́ máa pray fún pé kò gbọ́dọ̀ rẹ̀. We know that he's taking treatment in France. Kọ́lọ́n túbọ̀ fún lálàáfíà. Buhari, dead or alive, survive it for 8 years. Láàrin méjì, a gbọ́ pé Buhari kú, òun náà jáde, ó ní mo kú o, ó ní èmi náà sì lélẹ̀. Ó kú, kò kú. Níta ṣáà mọ̀ pé picture tá a bá rí, ó yàtọ̀ síra wọn tá a bá ṣe comparison. I think Mr. Frank Bello did a lot when it comes to that. Nnamdi Kanu believe pé Buhari ti kú, wọ́n ti sin sí Saudi Arabia. But regardless of that, somebody pretended to be Buhari for 8 years, and we all key into that, whether he was dead, whether he was alive. Kódà there's still somebody in Katsina, kò lè lọ sí Niger àti close border. Niger sọ pé F word fún ECOWAS, pé kò ní da fún ECOWAS, àwọn oníkankan ṣe pẹ̀lú ECOWAS. I love that because ECOWAS has become the puppet of the West. Tẹ́ bá ń dúró pé Amẹ́ríkà ó máa pín Nàìjíríà, ẹ̀ ń waste time ara yín. Bí a ti Trump bá dé bẹ́ẹ̀ o, Joe Biden has no interest to the breakup of Nigeria. Fact lẹ́gbọ́n lẹ́nu tèmi yẹn. Àwọn tó wà lamẹ́ríkà knows that I'm talking the truth on that. So if anybody is waiting pé Joe Biden ó máa fún yín ní access pé kí Nàìjíríà kò pín, Trump ló lè fún wa ní that kind of push. And àwọn Biafra náà believe the same thing. So Joe Biden is not. Wọ́n bí Joe Biden ká tó máa lọ pé reporter kan béèrè lọ́wọ́ ẹ̀ on his way out today. Mo rí fídíò yẹn, ó ní they are not trying to escalate the problem in Middle East. Do I believe him? No. I think they are. But he doesn't want to let all the cat out of the bag. So just like bí ọ̀pọ̀lọpọ̀ yìí náà ṣe máa ń bí àwa náà ní ìbéèrè oríṣiríṣi. Èyí tí n bá tẹ̀ mọ̀ gan, tí bá mọ̀ mọ̀ ní sọ, à ń bọ̀sibọ́sí. You don't let everything out of the bag, because the moment you do that, ẹ̀wọ̀n yẹn àwọn tó jókòó báyìí nísìn, ẹlòmíì ti create multiple accounts. Èmi dẹ̀ ti wo movie tó pọ̀ dáadáa. So do I trust anybody? Just my family and that's all. Kò mí pé àní relationship pẹ̀lú àwọn àtàjọ ń ṣe program. I don't trust anybody. I don't. So èmi mọ tèmi gbé dání, ìtorí tá gbé dání, it has to do with life. Ìtọ́ lè mẹ́ẹ̀mí èèyàn lọ anytime ni. So bí àwọn kan fi ń ṣe ṣeré-ṣeré, irú àwọn ìjìnlẹ̀ ó dà wọ́n fi ń ṣe ṣeré-ṣeré, ọ̀ tí mọ̀ tó gbé dání. Kọ̀tẹ́ bá mọ̀ tó gbé dání ni ẹ sọ pé declare country. Ẹ bá declare country, Nàìjíríà gbọ́dọ̀ exist within 3 hours. Gbogbo tó ń jẹ́ Nàìjíríà ó gbọ́dọ̀ wálẹ̀ pátápátá. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ọgbà country, ẹ wá sọ pé lórúkọ Jésù. Àwọn èèyàn ń lo bomb, ẹ̀ ń sọ pé lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ̀yin lọ darapọ̀ mọ́ wa lórí the other platform. Ẹ má bínú. Ẹ̀ ń pe lórúkọ Jésù, ẹ̀ ń fi Jésù, kí ni kan Jésù pẹ̀lú AK-47? Wá fi AK-47, wá fi yọrí ẹ̀ wálẹ̀. Ìmọ̀ tó ń pè country. Ẹ lọ wo Western Sahara, wọ́n bá Morocco jà lójoojúmọ́ ni. So I don't think a lot of people understand ìtàgbédání. Ẹ kọ̀ rò pé àkàn jáde à ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, Mr. Waris, a lot of foreign forces pressure and influence on Nigeria. Ẹ mọ ìtàn jẹ́ lẹ́ra Nàìjíríà ni. Gbogbo ohun tí Nàìjíríà ń lò láyé pátá, àti ta ni ó ti ń wá? Gbogbo ohun tá à ń lò pátápátá, a produce nǹkan kan. Kí là ń produce? Nothing. Àfi ká produce mọ́ṣáláṣí àti church, that's all. Mo sọ fún yín pé Lagos State, ká wà careful. Iná kan jó níkẹjà Ládéníyì Jones. I just hope it's just an electrical fault. Church kan jóná níkẹjà Ládéníyì Jones. Mo rò pé kò ń ṣe Fúlàní ló jiná síbẹ̀. Mo kí gbogbo alẹ́ kan sí o. Odò agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Oorun ayọ̀ la máa sùn. Ẹ má bínú pé mo lè dárúkọ gbogbo yín lálẹ́. So èmi lọ sùn báyìí. Nígbà tẹ́ ẹ sùn gan, màá lọ máa rọ́kírọ́kì pẹ̀lú ìyàwó mi lókè. Ń dẹ̀ rọ́kírọ́kì. Màá wà lórí memory lane mi, màá máa ronú pé ṣé àwọn ọmọ Yorùbá ṣá ń gbáradì. Ẹ mọ̀la, and that's gonna be my last word. As the world is getting into a chaotic state, this is the time that we should be preparing to take advantage. Bí ilé ayé ṣe ń move from different situation and different scenarios is a great opportunity for us to prepare our mind. I'm sorry to say it again and again. Ìjà ló máa parí kan tó wà nílẹ̀ yìí. That's all. If you're still in the loop that diplomacy la máa fi gba Yorùbá nation, it will take a lot of time for that diplomacy. But tá bá ti agree pé a máa jà láti fi gba Yorùbá nation, kódà a lè prepare ìjà yẹn for the next 10 years, kò matter. Ẹ má yẹ ká fojú sí pópẹ́ kì bá ti lo 8 years nínú ti Buhari. So ká lọ máa gbáradì pé ìjà tó máa wáyé, it could be within now and 10 years. Tá bá dẹ̀ sọ pé 10 years, a yọ 4 years tá ti fi ṣe movement àti yọ kúrò, ó kọ ọdún 6. Ọdún 6 yẹn á jẹ́ pé within the period tí Tinubu bá máa fi ṣe tán, gbogbo ẹ̀ gbọ́dọ̀ dàrú. Tí Tinubu bá parí government ẹ̀ tí àìtí rí limelight pa fi kúrò nínú Nàìjíríà, then we are all trapped. Àwọn àkókò ní láti wá sí Nàìjíríà mọ́. Ọlọ́run dẹ̀ ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí ń lo foreign passport. So irú àwa tá a dẹ̀ tí lo foreign passport, ara jókòó sí bíbá, ara máa ṣiṣẹ́, àdéhùn kó máa gba tax, wọ́n á gba pension. Kọ́lọ́n kó fún gbogbo alẹ́ mi gúngùn. Gbogbo tí mò ń sọ yìí is still within a good age bracket. Tá bá mú 10 years sínú age mi, màmá jẹ́ 50 something plus. Ìwọ náà add 10 years sínú age ẹ̀, so kò tí pọ̀ jù. It's not that long, but we gotta prepare for it. And ẹ̀yin tẹ̀ ń dúró de diplomacy, diplomacy ò ní yọjú ní tó wà nílẹ̀ yìí. Ìjà ló máa parí ẹ̀. Oorun ẹ̀ la máa sùn. Koiki Media. Good night.